Imam Jimoh rèé o.
Èmi Jimoh Amusa Ṣàtókè.
Ẹ kọ́kọ́ sálámọ̀ sí gbogbo àwọn èèyàn náà.
Sàlámù aleikum.
Ṣé ẹ̀yin lẹni búrẹ́dì?
Bẹ́ẹ̀ni.
Àbá àgbàlagbà, ẹ gbààwẹ̀ ni?
Àwọn ni wọ́n kàn fún pé kí mo dáadáa.
Wọ́n fún ìwé kẹ́ mú dání. Ẹ ṣe wòlímọ̀?
Mo ṣe wòlímọ̀ Kùránì.
Ẹ̀ẹ́, ó dàpọ̀ ẹlẹ́ẹ̀kẹ́tumọ̀.
Ẹ mo kí túmọ̀ àwọn ìgbà mo kọ́ kéwì ẹ torí mo parí Kùránì.
Ẹ parí Kùránì.
Mo parí Kùránì. Kùránì mi wà dé. Mo jẹ́ kúrọ́ fún yàn ni. Kí n bá kúrọ́, orí ilẹ̀ mú yàn ni. Torí ìgbà mo kọ́ kéwì ẹ kí mo rí pé kò yé mi sí, òun ni mo padà sí iṣẹ́ tí ń kà.
Imam Jimoh, ẹ ka Súrátù Kausar.
Súrátù Kausar. Alif, ba, ta, alifu, ba, ta, sha, jimu, ankalimu, amiru.
Amẹ̀rùwà. Tọ́lọ́mbà wá jàjà ṣe náà, tá a bá bá bàbá onílẹ̀ sọ pé kọjá kẹ́ ẹ kí aṣámú mẹ́wàá parí ní ìsìn, kí lẹ máa fi ṣàdúrà fún ọ? Kéwò lẹ máa lò? Ẹ̀ka àtáyá, àtáyàtù lillahi, mo ti bá yín bẹ̀rẹ̀ ní ẹ̀yìn ẹ̀ kọ́ntínú.
Àtàyíláti ìlà, àtàyíláti ìlà, àtàyíláti sàlámàtì ìlà, ọmọ iná láti iná káwùkàwùsára, wàṣánìyàkà, tàwàbà.
Ṣe rí fídíò tí mò ń ṣe fún yìí, a máa sẹ́ǹdì ẹ̀ sí ọ̀dọ̀ ìmọ̀ọ́mù Ẹ̀gbá ni. So àwọn èèyàn náà ti ń du ìmọ̀ọ́mù káàkiri àdúgbò. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ mọ́ọ̀mù àdúgbò wa ń bì. Ẹ̀ka kúlúwà láwù, ẹ jẹ́ bá yín gbé bisimilahi rahman rahim, kúlúwà láwù ahadu, ó yá.
Bisimilahi rahman rahim, kúrò aláwọ̀ ìlà, wàsáì, wàtálá, yàsán, wàmọ́ ìrìlíkà, yàfánínà, ináfárí, wàsáríyàkà, ìlà.
Gbogbo ẹ̀yin tí ẹ wo Imam Jimoh, ó yá, ẹ tẹ́wọ́, ẹ máa dàníyàn.
Àtàyíláti ìlà.
Yes.
Àtà sàlátì ìlà.
Bẹ́ẹ̀ ni.
Wàlá ìríkà.
Ok.
Wàsáyì bí.
O ṣé o.
Yàsàlátì ìlà. Wàmọ́ ìlà.
Ẹ dá a dúró ń bẹ̀, alifatiya.
Bismillahi rahmani rahim.
Mo jẹ́rìí yín.
Àkọ́ iná sílínà.
Bẹ́ẹ̀ ni.
Wàsárì.
Ẹnì ṣó.
Wàsárì ìríkà.
O ṣé.
Wàmọ́ ìríkà. Wàṣá ìríkà ìlà.
Tẹkibíru. Tá bá sọ̀yàn ní Jímọ̀, kí ni ìtumọ̀ Jímọ̀?
Jimoh Amusa.
Kí lẹ sọ?
Jimoh Amusa.
Jímọ̀ Amusa ni ìtumọ̀ Jímọ̀. Sọ̀lú aládọ́bẹ̀rẹ̀ kẹrì.